Pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń mẹ́hẹ̀ báyìí, táró òrókùn táró òrẹ́dìẹ, tó jẹ́ pé níṣe wá ní àwọn èèyàn ìní wọ́n ń kú lójoojúmọ́ táwọn afẹ̀míṣòfò, ìyẹn àwọn Fúlàní apààyàn àtàfẹ̀míṣòfò tíjọba fún lórúkọ báńdíìtì tó ń pààyàn. Níṣe ni àwọn akọni jagunjagun ọmọ Yorùbá méjì ní ìyún olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó jẹ́ olórí ọmọ ogun fún gbogbo ilẹ̀ Yorùbá, olóyè Ààrẹ Gani Abiodun Ige Adams. Níṣe ni wọ́n mà ti múra ogun báyìí o, tó sì láwọn ti ṣetán, àwọn ti gbáradì láti dáàbò bo ilẹ̀ Yorùbá àti láti kojú àwọn báńdíìtì àtàwọn agbẹ̀yìnbẹbọjẹ́ tí wọ́n bá lè fẹ́ wá kógun ja ilẹ̀ Yorùbá lọ́nà ẹ̀yìn. Àtúnwí asán ò ní kí èèyàn ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ètò ààbò ilẹ̀ Nàìjíríà ó ti mẹ́hẹ̀, nítorí pé láti apá òkè ọya wá pa gúúsù Nàìjíríà ní ọ̀rọ̀ ti dàrú bí ẹsẹ̀ télọ̀ báyìí o, tó jẹ́ pé kò sọ́mọ Nàìjíríà kan tó wá lè fọwọ́ sọ̀yà ìpè bóun bá jí lénìí òun lè di alẹ́ ọjọ́ kejì, nítorí pé bí àwọn Fúlàní apààyàn ajínigbé bó ṣe ń jí àwọn èèyàn gbé, bẹ́ẹ̀ ni wọ́n ń pa èèyàn nípakúpa. Èyí tó wá tiẹ̀ di ariwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó wáyé ní ìlú Òkè Ọdẹ tó wà níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, nígbà táwọn báńdíìtì tí wọ́n ya wọ ìlú náà ní ọjọ́ Àìkú tí ṣe Sunday tó lọ lọ́hùn-ún lọ́gànjọ́ òru, tó sì fi ẹ̀mí àwọn èèyàn tó fi ṣòfò rẹpẹtẹ. Ìṣẹ̀lẹ̀ ló mà di ariwo káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn náà fa ìbínú yọ wípé bó ló ṣe wá jẹ́ tí ẹ̀mí àwọn èèyàn tí ò fi wá dè mọ́ rárá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́gẹ́ báwọn àgbà ṣe ní ó ń bọ̀ ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́, ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá lẹ̀rù ń bà pé ńgbà tí àwọn afẹ̀míṣòfò tó ti ń pààyàn rẹpẹtẹ ní ìpínlẹ̀ Kwara báyìí, ìṣẹ́jú mélòó ló kù tí wọ́n yóò fi gba ilẹ̀ Yorùbá tán, pàápàá bó ṣe jẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìlú Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, àwọn ló fẹ̀gbẹ́ ti ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ làwọn ìlú míì náà bíi ìpínlẹ̀ Èkìtì, àwọn náà pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara. Wọ́n ní eléyìí ó yẹ kí gbogbo àwọn àgbà ilẹ̀ Yorùbá kán tètè gbáradì, kán sì múra fún wàhálà tó lè tẹ̀yìn yọ látọ̀dọ̀ àwọn báńdíìtì apààyàn. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, olóyè Sunday Ìgbòho jẹ́ kó dìímọ̀ ìpínlẹ̀ akọlù ń wà bí ìbọn. Oníṣẹ́ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bàbá náà ní kò tó nǹkan tí òun nìkan lè dá kojú. Ó ní ṣùgbọ́n òun nílò àtìlẹ́yìn ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀. Ó ní bàbá fi lè ṣe àtìlẹ́yìn fóun, ó ní kódà kò nílò kóun kó ìbọn wọnú igbó tóun yóò fi rẹ́yìn gbogbo àwọn Fúlàní náà, nítorí pé agbára ìbílẹ̀ ó wà dáadáa ní ilẹ̀ Yorùbá. Bákan náà, Ààrẹ Ọ̀nà Kakanfò òun náà jẹ́ kó di mọ̀ pé wọ́n gbọ́dọ̀ fòyàn jóyè àwòdì kó má lè gbẹ́dìẹ o. Ààrẹ lòun ṣetán, kódà ààrẹ tiẹ̀ fi gbèdéke sí i. Ó ní bí ìjọba àpapọ̀ àti àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ́n bá lè tọwọ́ bọ̀ ìwé àdéhùn pẹ̀lú òun tí wọ́n ṣàtìlẹ́yìn pé kóun wọnú igbó kóun lọ ṣe iṣẹ́ òun bí iṣẹ́, Ààrẹ Gani Adams ní láàrin oṣù 6 péré òun yóò yanjú ètò ààbò ilẹ̀ Yorùbá. Ní báyìí, Ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho wọ́n ti múra ogun o láti kojú àwọn Fúlàní apààyàn àti láti gbèjà ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n báyìí o, ọ̀rọ̀ kù sọ́wọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá.